Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo ní bàbá kan, arúgbó ọjọ́ náà lórúkọ rẹ̀ ń jẹ́. Mo ní bàbá kan, bàbá àgbàlagbà, ọkọ mi, olúwa mi. Mo ní bàbá kan, asọ̀rọ̀ mọ́ tàsé. Mo ní bàbá kan, asọ̀rọ̀ mọ́ yẹ̀hùn. Mo ní bàbá kan, Ọlọ́run tó lọ́kànrin kése ni. Mo ní bàbá kan, aráyé arọ́run, olójú lùkàrà bí àjèrè. Mo ní bàbá kan, òun ló lè ṣe ohun gbogbo, òun ló mọ ohun gbogbo. Mo ní bàbá kan, bàbá àgbàlagbà, arúgbó ọjọ́. Kábíyèsí Olódùmarè, bàbá tèmi, bàbá àgbàlagbà, arúgbó ọjọ́, àdàgbàmọ́ pààrọ̀ oyè, àdàgbàmọ́ tẹ̀pá. Bàbá mi ni òun ló jẹ́ kí n mọ̀ sọ pé mo ní bàbá kan, bàbá àgbàlagbà tó mọ iyì ọmọ, ń tọ́jú mi, ń kẹ́ mi gẹ̀gẹ̀gẹ̀, ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin ojú, bí ọmọ ọwọ́. Bàbá tèmi náà ni mò ń pèrè. Ẹ̀yin ńkọ́, ta ni bàbá tiyín? Hey! Ṣé àwọn bàbá kan tí wọ́n máa ń borí lùlùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri ni? Ṣé àwọn ni bàbá tiyín àbí àwọn tí ẹ̀ ń ṣe nǹkan kan fún? Wọ́n lápá wọn ò lè gbé, wọ́n lẹ́nu wọn ò lè sọ̀rọ̀. Ṣùgbọ́n èmi ní bàbá àgbàlagbà, arúgbó ọjọ́, Ọlọ́run tó lọ kọrin kése, elétí lùkàrà bí àjèrè. Àgbàlagbà oyè, àríró àlá, ògbọ́mọ níjà kẹ́rù ó bo níjà. Bàbá tèmi ni mò ń ké sí ẹ, tó bá ṣe wá jẹ́ pé bàbá tiẹ̀ náà ni mò ń perí òun. Jájọ máa kí, kájọ máa kí, kájọ máa yìn lógo. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, ṣàlàáfíà náà ni mo bá yín. Ta ni bàbá yín? Òun náà ni ìbéèrè tí mo mú sẹ́nu láàárọ̀ ti tèmi, torí èmi dá bàbá tèmi mọ̀ tí mo bá ti rí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí náà kí n máa fi kí yín káàbọ̀, kí n máa fi kí yín kú àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀olúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bí ọ̀dẹ̀ rẹ ti mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Àlejò mi tájọ sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ mọ̀ rí ojú àlejò mi. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá tá a máa fi ṣíra wa létí láàárọ̀ èní, òun náà ni mo pe àkórí ẹ̀ ní bánú sọ, má bá ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni, bí àwọn bàbá mi bọ́n ṣe sọ ní, wọ́n ní bánú sọ, mọ́mọ́ bá èèyàn sọ. Gbogbo aṣọ sì kọ́ náà là á sá lóòrùn. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń bá ẹ̀dá Ọlọ́run kan tàbí méjì sọ. Tí a bá ń sọ̀rọ̀ bánú sọ, ọ̀nà ibi tí mo lè yà sí pọ̀. Ṣùgbọ́n apá ibi tí mo fẹ́ dúró lé lénìí, òun ni pé jẹ́ ènìyàn tó ní àṣírí. Ní àṣírí fúnra ara rẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n wà, wọn ò tí è ní àṣírí ẹyọ kan bó ti ń wù ó kéré mọ́. Kán tó rí ẹnìkan, gbogbo ohun tí wọ́n ṣe lánàá, bọ́n ṣe jẹun, bọ́n ṣe sùn, bí wọ́n ṣe rèé ṣe gá, gbogbo ẹ̀ ni wọ́n á sọ. Ah, ní ọ̀rẹ́ mi, ah, má bọ̀, má bọ̀, má bọ̀, ah, mo tiẹ̀ tí ń wá ẹ. Ah, bánú sọ. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti sọ ohun tó dáa tó dáa nù.
Nítorí àìlèbánú sọ. Ẹni tó o fẹ́ bá dámọ̀ràn, ẹni tó o fẹ́ sọ gbogbo èròǹgbà ẹ fún, ṣé o mọ̀nú ẹ̀? Ṣé o mọ̀nú èrò tó, o mọ̀rú èrò tó ń rò sí ọ? O mọ̀ bóyá irú àwọn èèyàn tó jẹ́ pé lẹ́yìn iṣu, kádìyẹ ó fò ni. O mọ̀ bóyá wọ́n fi tọ́ funfun, wọ́n tú síta, wọ́n fi ẹ̀jẹ̀ sínú. Ìwọ ò ṣe bánú sọ. Gbogbo àwọn àlá ire tó ńlá, tó ńlá, tó ńlá. Ó ṣe é ṣe kí arákùnrin tó wà nínú ìwé mímọ́ tá à ń pè ní Jósẹ́fù, ó ṣe é ṣe kójú ẹ̀ má rè tó bó ṣe rí òun ká ló bánú sọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá ń tú àwọn ìgbésí ayé Jósẹ́fù fún wa, wọ́n á pé, "À, bọ́lọ́run ṣe fẹ́ kó rìn ní, bọ́lọ́run ṣe fẹ́ kó rìn rèé." A lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ká ní ẹnu tí ẹ̀ gan òjò pé, "À, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ó ṣe é ṣe kí gbogbo yín wá máa forí balẹ̀ fún mi lọ́jọ́ iwájú o." Pé a máa wo bí àlá ire àti àlá ayọ̀ tí ìwọ lá yìí. Nítorí àlá ayọ̀ titi ẹ, ó ṣe é ṣe kó jẹ́ ìbànújẹ́ fún ọmọlàkejì. Ó ṣe é ṣe kó jẹ́ pé nǹkan tí ò ní bá kùn gbé fún ọmọlàkejì. Àwọn ìdí tó o nílò láti máa bánú sọ rèé. Tó o bá ní ohun tó dáa tó o fẹ́ ṣe, jẹ́ kí àwọn ohun tó dáa yìí kó wá sí ìmúṣẹ náà kó o tó bẹ̀rẹ̀ sí ní tò. Kò sẹ́ni tó béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ. O kàn ṣàdédé jókòó. "À, I'm a millionaire now. Mọ́tò bíi mẹ́fà ni mo ní. Àkáǹtì mi gan ń gbin ni." Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ? Àwọn Yorùbá wọ́n ní tí iṣu ẹni bá ta, àkúkú máa ń da ọwọ́ bò ó báyìí jẹ náà ni. Gbogbo atótónu mi lóore ni òun náà ni pé ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá tàbí ní gbogbo ipòkípò tí a bá wà, ẹ jẹ́ ká máa bá inú wa sọ̀rọ̀, ká bá orí wa sọ̀rọ̀. Ó dáa ju ká pe gbogbo ẹgbẹ́ tàbí ká pe ọ̀rẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tò ó lọ. Nítorí ìbá méjì kọ́, nítorí ìbá mẹ́ta kọ́, nítorí ìtara tiwa náà ni. Nítorí kí àwọn àlá ayọ̀ wa kó lè bá wa sí ìmúṣẹ, tàbí kí àwa gangan ká má bà wá di ẹni tó máa fi àrà sínú kú. Ẹ wo, ẹ jẹ́ dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀ tí bá fi máa padà dé. Èmi àti àlejò mi làjọ máa dé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹni tí ó ṣe darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aya Olúwaṣọlá fún mi. Àlejò mi náà wọ́n sì ti wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé o, ẹ káàárọ̀.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́ dáadáa ni. Ẹ̀yin náà ńkọ́? Àdúpẹ́.
Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò tèmi pé adúmáadán, adúmáadán àgùntàṣọ́lò. Wọ́n tún, wọ́n ṣe what, wọ́n rẹwà. Wọ́n wá ń smile. Wọ́n fẹnu rẹ́rìn sí mi músẹ́ músẹ́. Wọ́n tún fẹnu rẹ́rìn sí ẹ̀yin ará ilé náà. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Àwọn ará ilé ti rí ojú yín, ẹ bá ń ṣe àfihàn ara yín fún àwọn ará ilé báyìí ká gbé ńlẹ̀ láti bẹ̀.
Ó dáa o. Orúkọ mi ni Ọdúnayọ̀ Ayẹni.
Ọdúnayọ̀ Ayẹni.
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo àgbáláyé mọ̀ sí Ọdúnayọ̀.
Ọdúnayọ̀. Ọdúnayọ̀ náà ni.
Ẹ jẹ́ ń ṣe báyìí, irúfẹ́ àwọn iṣẹ́ wo ni sister mi Ọdúnayọ̀ máa ń ṣe?
Ṣe iṣẹ́ orin kíkọ, orin ẹ̀mí àti mo ń ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́. Mo ń kọ àwọn ìtàn kéékèèké. À ń kọ, tí bá ṣe ìfẹ́ bá ṣe ìpolówó ọjà, a lè bá yín kọ.
Ẹ̀yin write script fún advert.
Fún advert, fún jingle.
Fún jingle.
Àwọn nǹkan tá à ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin nìkan tán. Ẹ ṣe àwọn adúrú, ẹ tiẹ̀ ti di four woman gan. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ á ṣe báyìí, ta gangan ni Ọdúnayọ̀? Irú ènìyàn wo ni Ọdúnayọ̀ jẹ́? Sister mi Ọdúnayọ̀.
Ó dáa o. Okay, ó jẹ́ ẹni tí Kò ṣe pé ó máa ń sọ̀rọ̀ púpọ̀, but ó máa ń sọ̀rọ̀.
Ah, mo tiẹ̀ tí ń rí náà.
Ó máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ nígbà tó yẹ kó sọ̀rọ̀. Ẹ̀hẹn. Then kò mọ̀jú iṣẹ́ ilé, church, iṣẹ́ ilé, church náà lọ ní jùlọ ní gbogbo ìgbà nìyẹn.
Iṣẹ́.
Ẹ̀kọ̀kan tó bá yẹ pé okay, ibòmíì wà tí a lè lọ.
Ẹ fẹ́ wá kátàkárà lọ.
Lọ.
Torí mo ṣe ń wo Sister Ọdún Ayọ̀ yìí, ẹ máa like owó.
Kò sẹ́ni tí ò like owó.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Ẹ mọ bíbí ìlú bo ni Sister Ọdún Ayọ̀ jẹ́?
Okay. Ọmọ Ẹdẹ ni mí ní Ọ̀ṣun State.
Ó yẹ kí àwọn ará Ẹdẹ, ẹ kí wọn. Ẹ kí wọn, kò ṣe dandan kẹsẹ̀ dé, ẹ ṣáà kí wọn.
Nǹkan ẹyọ kan tí mo kàn mọ̀. Ẹ̀hẹn. Ẹ ṣé o, ẹ kú ìlú wa yìí o. Ọlọ́run jẹ́ gbogbo rẹ̀ ó dáa o.
Gbogbo ẹ̀ ó dáa.
Àmín o.
Gbogbo rẹ̀ ó dáa. Wọ́n ní gbogbo ẹ̀yin ará Ẹdẹ, níbo lẹ wà? Ọmọ yín kan wà lórí ìjókòó wa ní Kaftan Television Yorùbá bí wọ́n ń kí yín, wọ́n ń kí yín tológun tológun, wọ́n ń kí yín tẹ̀ṣọ̀tẹ̀ṣọ̀. Ìgbà tẹ́dé ẹni ẹ máa ń ṣe iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ orin ẹ̀mí. Ẹ̀ ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ ìfowópamọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń kọ ìtàn, ẹ̀ ń kọ kátàkárà, ẹ̀ ń kọ ìpolówó ọjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ní apá ti ilé iṣẹ́ ìfowópamọ́. Kí lẹ ṣe bára yín nídìí ilé iṣẹ́ ìfowópamọ́? Ṣé ẹ lọ kàwé láti máa ṣiṣẹ́ ń bẹ̀ àbí báwo?
Ah, rárá o, ṣé ẹ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, mo sọ ní gbogbo ìgbà ṣá, or most of the time, kò ń ṣe nǹkan tó bá kà gbà mí ni wà á padà rí pé òun ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan tèmi kà, ó ní ṣe pẹ̀lú pé kí n lè ṣiṣẹ́ níbẹ̀. Torí customer service ni mí and mass communication ni mo study.
Lẹ ṣe.
So mo mọ̀ pé okay, mo sì lè ṣe
Ẹ lè máa bọ̀ ní Kaftan TV Yorùbá. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So ni mo ṣe ní kí n máa ṣe yẹn. Ìgbà tó dẹ̀ yá, a tún wọ department mi tí ì ṣe pa àká. Ṣùgbọ́n tí èèyàn bá ti lè, tó bá ti mọ̀ pé ó lè learn.
Bẹ́ẹ̀ ni.
Tí ọkàn ẹ ṣe ń pé okay, nǹkan tuntun lélẹ̀, kí òye yé mi sí. Mo dẹ̀ tún wọ department mi, ìgbà tó tí a mo tún wọ department mi. So, bá ṣe bára wa níbẹ̀ nìyẹn.
Bẹ́ ṣe bára yín bẹ́ẹ̀ nìyẹn. Ó dáa. A sì máa lọ sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé ilẹ̀ tá wà yìí tí àsìkò bá gbà wá láàyè àti àwọn nǹkan kan, bóyá bí àmọ̀ràn látọ̀dọ̀ tí yín sí àwọn tó ń ṣe ìdarí ìlú tá wà yìí. Ẹ ní ẹ tún máa ń kọrin, tẹ́ tí ń kọrin, ẹ ní orin ẹ̀mí lẹ máa ń kọ. Tẹ́ tí ń kọ orin ẹ̀mí ti tó bí ọdún mélòó?
Bóyá láti ìgbà tán ti bí mi, bóyá ká sọ bẹ́ẹ̀. Torí wọ́n sọ fún mi náà, torí wọ́n sọ fún mi náà pé ìgbà tá a tẹ̀ mọ́ra wa tá ṣe kéré náà pé tó bá ti wọ mọ́tò, gbogbo kò sí bí ta bá ń lọ ò ní sùn, wà á kọrin dé bẹ́ẹ̀ ni.
Láti inú oyún. Kábíyèsí Ọlọ́run.
So bí àtẹjọ́ àtorin, ẹ̀hẹn, làjọ máa ní wọ́n ní mo máa ń ṣe papọ̀.
Méjèèjì ló rọ̀ yín lọ́rùn.
Wọ́n ní mo máa ń ṣe àti ìgbà yẹn náà ni. A dẹ̀ ti ṣe children choir, teenagers choir, youth choir, church choir. À ń ṣe báyẹn. Ìgbà tó dẹ̀ rí pé àsìkò tó ń pètò ká fi ṣe iṣẹ́ ṣe. Ayé ẹ dẹ̀ tún rí, Ọlọ́run dẹ̀ fi jẹ́ kó jẹ́ ìrọ̀rùn láti jẹ́ ká ayé ẹ yọ.
Ìrọ̀rùn ló bá dé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ á ṣe báyìí. Tẹ́tí wá mú iṣẹ́ orin kíkọ professionally, a mọ̀ pé àti inú oyún lẹ tí ń kọrin. Tá bá wà lọ, tá bá pe mummy wípé tí ọmọ ẹ bá ju apá nígbà tó wà nínú oyún, a sọ pé orin ló ń kọ. Tí Ọdún Ayọ̀ orin ló ń kọ nígbà yẹn, a ti mọ̀ débi children choir. Àwa náà rè é, Olúwa.
Bá ṣe kọ́ nìyẹn o.
A ṣe máa, a máa mi lẹ́ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ mú iṣẹ́ orin lọ́kùnkúndùn tẹ bẹ̀rẹ̀ sí ní kọ professionally?
Á ti tó bí ọdún 3.
Bí ọdún 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn àpẹẹrẹ tẹ rí tẹ fi mọ̀ pé à, mo ti fẹ́ mú kíní yìí lọ́kùnkúndùn?
Mo ti mọ̀ tẹ́lẹ̀ náà ní bí ọdún á máa tó bí 11 sẹ́yìn. Ṣùgbọ́n nígbà yẹn mo sì wà lọ́dọ̀ mummy mi. Mo kàn ṣàlàyé fún wọn ní pé àlá tí mo lá ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé okay, tó bá ti yá, mo máa, torí èmi jẹ́ ẹnìkan tó jẹ́ pé tí mo mọ̀ pé kíni ò yẹ kí n lè ṣe, ṣùgbọ́n nígbà mi mo máa need pé kí n kàn ní ginger kan pé yá.
Bẹ́ẹ̀ni.
So that ó máa lè. Ìgbà tó dẹ̀ yá, tí mo dẹ̀ tún rí àlá mi, mo wá sọ fún ọkọ mi wá ní, ó ti, èmi náà mọ̀.
Ẹ ti gbéyàwó?
Mo ti wà nílé ọkọ.
Ah!
Sisi mo pè yín, ẹ sọ.
A sì wà ní ọkọ o.
Àhẹn, àbí àwọn bọ́dà mi lọ́jọ́ wá sí ibi lẹ́ni. Ah, ó dáa, ó ti ẹ̀ ti dá, ó ti dá. Mo ti reserve query àbí mo ti comment reserve mi. Ó dáa, ó dáa. Ó yá, ẹ máa nìṣó lẹ̀.
So nígbà yẹn ni òun náà ni ó ti tó time kó fi kíní bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Èmi náà mọ̀ pé ó ti tó time. But ìgbà tí mo tún wá ti rí pé another person náà tún to confirm it pé okay, ó ti tó time la ṣe bẹ̀rẹ̀. Ọdún mẹ́ta sẹ́yìn.
Lẹ ṣe bẹ̀rẹ̀ Níbi ọdún 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀.
Ó ti tó àwo orin mélòó lẹ ti gbé jáde?
Fún ìsìn, single ẹyọ kan ló jáde. Title ẹ̀ ń jẹ́ Living God. Ṣùgbọ́n ní ọdún àjíǹde tó ń bọ̀ yìí, orin míì máa jáde fún ọdún àjíǹde. Then lóṣù yẹn tàbí oṣù tó bá tẹ̀lé, album máa wá jáde.
Album máa jáde.
Bẹ́ẹ̀.
Album tó máa ní track bí mélòó?
Bí mẹ́fà.
Track bí mẹ́fà.
Bẹ́ẹ̀.
Ó túmọ̀ sí pé ẹ ti ń ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni, a ti ń ṣiṣẹ́ lé lórí.
Title eléyìí tẹ ló wà níta yẹn. Kí ni àkórí yẹn?
Living God.
Living God.
Ọlọ́run tó wà láàyè.
Ọlọ́run tó wà láàyè. Ó ń bẹ láàyè síbẹ̀. Ẹ já ṣe báyìí. Láti ìgbà tí ẹ ti dé, ẹ ní à, olórin ẹ̀mí ni mí o, mò ń kọrin o, mò ń ṣe gbá o, mò ń ṣàwo. Ẹ sì tí ì kọrin fún wa. Ẹ kọrin fún wa ná, ká fi yẹn gbọ́ ohùn yín ká tó lọlé agbára.
Ìwọ la ó máa sìn, ìwọ la ó máa bọ̀.
Bẹ́ẹ̀ ni o, bàbá mi.
Ìwọ la ó máa fọpẹ́ fún, Ọlọ́run ayọ̀ wa.
Ee, ohùn òkè.
Ìwọ la ó máa sìn.
Bàbá mi, ọkọ mi.
Ìwọ la ó máa bọ̀.
Ọ̀gbọ́mọ níjà kẹ́rù ó bo níjà.
Ìwọ la ó máa fọpẹ́ fún.
Bẹ́ẹ̀ ni. Gbogbo ọlá.
Ọlọ́run ayọ̀ wa.
Gbogbo ìyìn tìrẹ ni. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ já ṣe báyìí, a fẹ́ dé òkè lọ́hùn. Ká fi ẹsẹ̀ rajó díẹ̀ torí mo fẹ́ kí ẹ sinmi. Láti ìgbà tí ẹ ti dé mi jẹ́ ẹ sinmi. Mo sá ń lọ yín ní ìfun, ń lọ yín ní gbogbo ẹ̀ ni. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Orin tó ti ní fídíò ni o. Ó ṣe é ṣe kó jẹ́ orin tí yín, ó ṣe é ṣe kó jẹ́ orin ẹlòmíì tí ẹ bá nífẹ̀ẹ́ sí ká fi fẹsẹ̀ rajó.
Okay, bóyá kí ẹ kọ́ gbórin mi ná.
Ẹ ó yá. Bí bá bá fún èèyàn lọ́kọ́ náà yóò roko sí ọ̀dọ̀ ara ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Living God yẹn.
Living God.
Ti jáde, bẹ́ẹ̀ni.
Living God. Bẹ́ẹ̀ni. Láti ọwọ́
Ọdún Ayọ̀ Ayẹni.
Ayẹni.
Bẹ́ẹ̀ni.
Living God láti ọwọ́ Ọdún Ayọ̀ Ayẹni. Ká fi fẹsẹ̀ rajó ńlé, tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Àlejò mi náà ṣì wà ń kalẹ̀, wọ́n wà níbí. A padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, Sister Ọdúnayọ̀. Àwọn akọrin bí ẹni ńlá yín, ó ga. Èé. Lájọ wà lórí ètò léni, a sì jọ ń fi ọ̀rọ̀ àfin jomi tó rọrọ̀. Bí wọ́n tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ orin ẹ̀mí, ibi tí wọ́n bá dé dúró, gbogbo ẹ̀ náà láti mú ẹnu lé. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ kú kalẹ̀, sister mi.
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ mà. Ṣé ẹ fẹ́ mo ṣe yín lálejò?
Ẹ ṣeun. A dúpẹ́.
Àwọn ń tijú. Sister mi ń tijú. Ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́. Ẹ à ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára. Àwọn iṣẹ́ tí ẹ ti ṣe, ẹ ní ẹ ti ṣe single kan, Living God.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ìkan máa jáde ní kòpẹ́kòpẹ́. Kí ni àkórí ìyẹn?
Ìyẹn English náà ni. He is risen. Ó ti jíǹde.
He is risen. Àbálájọ tẹ fi lọ sọ sí àsìkò Àjíǹde.
Ìgbà ọdún àjíǹde. Bẹ́ẹ̀ni.
He is risen. Kí ni inspiration tó wà behind orin náà?
Nígbà tí a kéré tá máa ń wo Passion of Christ. A máa, ìgbà mí, èmi ni wọ́n máa máa ké pé à, èèyàn ni wọ́n náà báyìí. So, a wá wò pé inú mo ṣe wá tuntun rò pé tá bá ṣe ń dàgbà sí, story tí a gbọ́ ní kékeré, tá bá dàgbà sí, ó yẹ kó máa ní ìtumọ̀.
Ìtumọ̀, bẹ́ẹ̀ ni.
So, Òun ni inú Passion of the Christ yẹn, ibẹ̀ ni mo ti mọ̀ pé okay, ó yẹ kí ikú ẹ̀, kí ìyà tó jẹ kó máa ní ìtumọ̀ fún àwọn tá pera wa ní ọmọ Ọlọ́run. Òun ni mo ṣe kọ, ibẹ̀ ni mo ti ní inspiration láti lè kọ.
Láti lè kọ. Ẹ kọ line kan nínú ẹ̀ náà.
He's risen for my reason. I will bless the Lord. He was captured for my rapture. I will bless the Lord.
Ẹ̀yin kọrin láti fi jèrè ọkàn
Bẹ́ẹ̀ni.
sínú ìjọba Ọlọ́run. Torí tí a bá rí ẹni tó kọrin nípa àjíǹde, orin ìjèrè ọkàn ni. Kí lẹ̀yin wá wò pé ó dé tí àwọn olórin ẹ̀mí àsìkò tá wà yìí, wọ́n ò fẹ́ kọrin ìjèrè ọkàn mọ́, àfi ó yá gburu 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 gburu. Kí lẹ rò pé ó dé? Kí lẹ rò pé àwọn nǹkan wo ló ṣẹlẹ̀?
Ó dáa, kò ṣe pé bóyá pé à ń dájọ́ ẹnikẹ́ni o.
Bẹ́ẹ̀ na.
Ṣùgbọ́n èmi rò pé Bẹ́ẹ̀ni, èmi rò pé kí èèyàn tó wọnú nǹkan tí èèyàn bá fẹ́ ṣe, ó yẹ kí òye ẹ̀ kó yéèyàn dáadáa.
Àwa ń jíròrò ni.
Tí òye ẹ bá ti yéèyàn pé ní inú iṣẹ́ tí mo fẹ́ wọ̀ yìí o, ẹ̀hẹn, nǹkan tí màá bá pàdé lélẹ̀, ó máa nígbà tó jẹ́ pé ó máa wà okay. Ìgbà mìíràn wà èèyàn máa ní ìdojúkọ. Torí kò ṣe gbogbo èèyàn ní pé à ń sọ̀rọ̀ nípa Jésù pé ó yé. Ẹlòmíì rò pé bóyá nǹkan tó ń níyàn lára ni. Ẹlòmíì rò pé kò ní jẹ́ kí n free, kí n lè ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Free. Tó wù mí.
So èèyàn ní láti ní òye yẹn. Èmi rò pé bóyá o, wọ́n ò ní òye nǹkan tí wọ́n fẹ́ wọ inú ẹ̀.
Tó tó.
Torí tó bá ti sọ fún wa wípé, inú iṣẹ́ tó fẹ́ ṣe yìí o, ìdojúkọ báyìí wà, ìdojúkọ báyìí wà. Tí èèyàn bá ti ń face, wà á ti mọ̀ pé okay, mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So mo rò pé nǹkan tó lè fà á nìyẹn. Tí nǹkan tí èèyàn fẹ́ ṣe, tí ó bá ti yé èèyàn dáadáa, tí èèyàn bá wọ bẹ̀, èèyàn máa padà ṣe mí.
Dáadáa. Èèyàn á padà sá náà ni. Nítorí bóyá èmi tí ẹ máa ń rò pé àwọn èèyàn máa ń wò pé tí àwọn bá kọrin pé orin ìjèrè ọkàn, bí àwọn èèyàn ò ní rà á, àbá àwọn èèyàn ò ní gbọ́ ni ẹlòmíràn ṣe máa rò pé ó ṣe àjà máa kọ ọpẹ́ ló yẹ ọ́, bàbá olórí, jẹ́ ká wá tún lọ fine tune tiwa. Oya, ọpẹ́, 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 oya, ìyìn, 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 oya, ògo, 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 ògo. Àbí bó wá ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń rò bẹ́ẹ̀ ní lára ẹ̀yin tí ẹ jẹ́ olórin ẹ̀mí. Òun ló jẹ́ kí èmi béèrè ìbéèrè yẹn lọ́wọ́ yín. Irúfẹ́ àwọn orin wo gangan lẹ́yìn gan máa ń nífẹ̀ẹ́ sí láti máa kọ?
Orin ẹ̀mí tó jẹ́ pé English, tó jẹ́ Yorùbá, kò bá jẹ́ worship, kò bá dẹ̀ jẹ́ praise.
Torí ẹlòmíì á sọ pé worship ló ń good sí o, kó ṣá máa yin Ọlọ́run ni o.
Bẹ́ẹ̀.
Ẹlòmíì á dẹ̀ sọ pé àwọn mi ò tí ẹ mọ worship song kọ, praise ni mo mọ̀ ọ́ kọ o.
Praise
Kíni kan kíni kan.
Àti praise àti worship, òun ni bó dẹ̀ jẹ́ Yorùbá tàbí English.
Gbogbo ẹ̀ náà lẹ lè kọ. Ṣùgbọ́n gbogbo orin tí mo ti ń gbọ́ tẹ̀ ń kọ bí èèbó, bí èèbó ni.
Tí ẹ máa rí inú album tí ó máa jáde, Yorùbá wà níbẹ̀, English wà níbẹ̀.
Ẹ̀yin wò pé kẹ̀kan ṣá lè cut across sí everybody.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dà bẹ́ẹ̀. Ní tẹ́ tí wá bẹ̀rẹ̀ sí ní kọrin, tẹ́ tí mú gẹ́gẹ́ bí iṣẹ́ láti bí ọdún bí mẹ́ta sẹ́yìn, kí ni àwọn nǹkan tẹ́ tí bá pàdé tẹ́ tí ẹ lè fi ṣí àwọn kan létí pé àwọn náà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde wò bí i ti yín? Bóyá bí àdojúkọ ni àbí bí ìwúrí ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Fún bí èmi tó jẹ́ pé mo ní mò ń ṣe nílé ìfowópamọ́, ìgbà mí kò kí ń sí
ààyè. Hey.
Ìgbà mí kò ń sáyè sí.
Tẹ̀ ṣe ń bọ̀ ládùúgbò yẹn, ẹ kàn sí yánú ni.
Ìgbà mí dẹ̀ tún wà. Ìwọ tó bá mọ̀ pé lóòótọ́ iṣẹ́ yìí, iṣẹ́ ojúlówó iṣẹ́ ni, kò ń ṣe pé bóyá pé èèyàn máa fi jèrè nípa tara, nípa tẹ̀mí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn Ọlọ́run ni o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn máa fi jèrè ní towó, wà á dẹ̀ fi, ó dẹ̀ ní láti fi jèrè nípa tẹ̀mí. So tí n bá need láti kọrin tí mo mọ̀ pé yes, mo fẹ́ ṣe, mo fẹ́ fi ṣiṣẹ́ ṣe ni, kò ṣe pé bóyá pé eré. Ìgbà mí wà, màá ní láti ní sùúrù, kí ni mo fẹ́ kọ kalẹ̀. So ìgbà mí, mo lè gbàdúrà sí pé kí ni mo fẹ́, kí ni mo lè kọ. Mo fẹ́ kọ nípa nǹkan báyìí, bóyá nípa ìdáríjì àbí nípa agbára Ọlọ́run, kí ni mo fẹ́ kọ?
So ìgbà mìíràn máa ní láti ní sùúrù, màá gbàdúrà. Ó dẹ̀ lè jẹ́, ìgbà ó lè wá jẹ́ pé tí mo bá mú nìkan lè máa kọjá lọ, àwọn ọmọ, àwọn èèyàn kan lè máa sọ̀rọ̀. Màá kọ́ mọ̀ pé okay,
nǹkan tí mo fẹ́ sọ lélẹ̀ yìí o.
Sọ̀rọ̀ lé lórí lélẹ̀. Ìgbà mìíràn ó dẹ̀ lè jẹ́ bóyá program ní church, ó dẹ̀ lè jẹ́ ní TV náà ni. So àwọn ara wọn dojúkọ ni pé ààyè. Two, kí ni mo fẹ́ kọ? Tó dẹ̀ gbọdọ̀ ní ìtumọ̀. Tí ò gbọdọ̀ jẹ́ pé bóyá pé èèyàn kan
ṣà ń kọ gbogbo ẹ̀. Bí eléyìí tí mo sọ, àfàìtún ọpẹ́ ló yẹ ọ́. Àfàìtún, ẹ tí ẹ ní jókòó. Ẹ tí ẹ ní jókòó kẹ́yìn náà tí ẹ rorí. Ayé gbogbo àwọn orin tó ti kọ kalẹ̀, táwọn olórin ti rorí kọ kalẹ̀. Òun lẹ̀yin á gbé tẹ máa máa fine tune. Ẹ wá fún jú, sorry, ẹ fún jú mọ́, ẹ fún gbogbo ẹ̀ mọ́. It is well. Inú tèmi dùn fún èyí tí ẹ sọ yìí wípé ó dàbí àdojúkọ pé kí ni mo fẹ́ kọ? Báwo gan mo tiẹ̀ ṣe fẹ́ gbé tìtẹ̀ mi kalẹ̀ tí ó máa fi ní originality nínú. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ṣé àdojúkọ tí ẹ rí ààyè nìkan ni?
Ah, kò ń ṣàyè nìkan, ìgbà mí owó náà máa ń ṣòjóró nígbà mí.
Owó sì ni kẹ̀kẹ́ ìyìn rere.
Bẹ́ẹ̀ni, owó náà máa ń ṣòjóró nígbà mí.
Ó dáa. Ṣé iṣẹ́ orin ẹ̀mí yìí lọ́dọ̀ yín, ká pé ẹnìkan dé ìsìn tó ní à, Ọdúnayọ̀ o, mi ò fẹ́ kó ṣe iṣẹ́ orin ẹ̀mí mọ́ o. Mo ti ready láti gbé billions of kíní kan náírà lẹ̀ fún ẹ, kó lọ máa fi ṣe àwọn business tó make sense tó ṣe. Kí ni ìfèsì sí yín máa jẹ́?
Màá kọ́kọ́ bi ẹni yẹn léèrè pé kí ló rí. Torí èmi mọ̀ pé iṣẹ́ mi ni. Àti ṣe òwò kọ́ ni problem o. Tí èèyàn bá ń ṣe iṣẹ́ ọ́fíìsì, tó bá ń ṣòwò, ìyẹn ò sì burú jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. Bẹ́ẹ̀ni, so especially because of irú economy wa ní orílẹ̀-èdè yìí.
Ó lágbára.
So tí màá kọ́kọ́ bi léèrè náà pé kí ló rí. Because ó dá mi lójú pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run wípé tí mo bá kọrin, ìwọ náà máa mọ̀ wípé iṣẹ́ mi ni. Kò ń ṣe pé bóyá ń pé mò ń fi àsìkò mi ṣòfò. A máa ní láti sọ yẹn. Ó dẹ̀ dá mi lójú pé tí mo bá ṣàlàyé fún un, tá bá jọ ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa, kò ní ní pé kí n fi lẹ̀. Ó kàn lè ní kí n máa ṣe business mi sá o. Tó bá ní kí n ṣe business tó bá kó wá.
Mo tẹ̀ like
Ìyẹn ò sí wàhálà.
Ẹ̀yà akọ̀wó.
Ah, rárá.
Ṣùgbọ́n iṣẹ́ bàbá àti bí náà, ìyún náà kò ṣe é fi sílẹ̀.
Kò ṣe é fi sílẹ̀.
Nítorí àwọn èèyàn kan wọ́n máa ń tanra wọn. Tí a bá bẹ̀rẹ̀ irú ìbéèrè yìí, "Rárá o, mi ní gbowó o." Tó sì mọ̀ lọ́kàn ara rẹ pé
Owó náà la máa fi ṣe. Owó ló máa gbà.
irọ́ yẹn jìnnà sí òótọ́.
Bẹ́ẹ̀ni.
Torí ọmọ bàbá ta ni ìṣẹ́ wùn kó wá wí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ a ṣe báyìí. Ẹ jẹ́ ká tún sáré dé òkè lọ́hùn náà. Ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn. Ọ̀rọ̀ sì pọ̀ tèmi àti yín jọ máa sọ. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé lẹ́ẹ̀kan sí ká fi fẹsẹ̀ rajó?
Okay, èèyàn kan tí ó jẹ́, wọn ò mọ̀ mí, ṣùgbọ́n èmi láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní kọrin lèmi ti, ni mo ti nífẹ̀ẹ́ wọn.
Ẹ̀yin nífẹ̀ẹ́ wọn.
Ṣọlá Allyson.
Gèlè yín sì jọ ti Ṣọlá Allyson. Ojú yín gan tún fẹ́ jọra. Ojú yín fẹ́ jọra. Mo ti fẹ́ bi yín gan ká, ṣé ẹ mọ àǹtí mi Ṣọlá Allyson rí ni? Torí ẹ jọ dúdú bákan náà. Àwọn náà sì tún máa ń yí gèlè wọn bẹ́ẹ̀ ṣe yí ti yín. Èwo nínú àwọn orin Ṣọlá Allyson lẹ fẹ́ ká lọ wò?
Ó ní èyí tí wọ́n ṣe tí mo ti gbàgbé album yẹn, ó jáde ní last year. Jésù ìmọ́lẹ̀, àtẹ̀gùn àti afárá síbi ìmọ́lẹ̀.
Ẹ bóyá ìmọ́lẹ̀ náà ni. Ó dà pé ìmọ́lẹ̀ ni.
Dà pé òun náà ni.
Ṣé ó ti ní fọ́nrán? Ṣé ó ti ní fídíò?
Rárá, kò tíì ní.
Èyí tó ní fídíò ni.
Ah.
Èyí tó ní fídíò ni tá máa lè wò nílé bá ṣe ń lọ sílé agbára yìí.
Ah, okay. Nínú album yẹn náà, nǹkan ti ní fídíò. Èyí tí wọ́n kọ Ìfẹ́ wa Dalẹ́. Bẹ́ẹ̀ ni, ìyẹn ti ní fídíò.
Ìfẹ́ wa Dalẹ́.
Bẹ́ẹ̀.
Láti ọwọ́ àǹtí mi Ṣọlá Allyson, ká fi fẹsẹ̀ rajó. Tá bá padà dé, ká bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ Káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi, Sister Ọdúnayọ̀, náà la jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lówùúrọ̀ ẹní. Ṣé ẹ̀yin gan, ṣé ẹ̀ ń gbádùn ara yín lórí ètò láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni. Ẹ ṣeun.
Olúwa ṣeun. Nígbà tí ẹ dé, tí mi ò bá gbàgbé, ẹ ní ẹ máa ń tún kọ advert, ẹ máa ń kọ jingle. Iṣẹ́ ìyẹn náà kí ló ṣe bẹ̀rẹ̀?
Ìyẹn story ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pé ká máa kọ ìtàn. And torí loneliness ló fà. Growing up. Kò ṣe pé mi nìkan mò ń dàgbé, ṣùgbọ́n àwọn èèyàn pọ̀ ń bẹ, ṣùgbọ́n èmi bí ẹni pé èmi nìkan náà ṣì ni. Ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní máa kọ story.
Kọ ìtàn.
Àti ìgbà yẹn, mo dẹ̀ tí wá ń improve lé lórí, mo tún lè kọ mí. Even ìgbà tí mo tún wá kúrò ní ibi tí mò ń gbé yẹn, tí mo wà lọ́dọ̀ àwọn èèyàn mi tí mo mọ̀ pé yes, mo free pẹ̀lú, ó tún rọ̀ mí lọ́rùn láti lè máa kọ. Àti ìgbà yẹn ni story ti bẹ̀rẹ̀. So ìgbà tí ó wá di ọjọ́ kan, ẹni tí mò ń wà lọ́dọ̀ ẹ̀, no, ní church tí mò ń lọ, tí mo wà ní drama department, ọ̀gá mi yẹn, òun náà máa ń ṣiṣẹ́ rédíò, ó máa ń ṣe MC. Mo rò pé èèyàn kan wá pè mí pé kó bá òun ṣe advert product kan, juice kan, ó ti pẹ́ o. Mo ṣe pè mí ní ẹ pé òun mọ̀ pé yes, mo máa ń kọ story, pé kí n bá òun kọ. And that was the first one. Kò tí ẹ mọ̀ bí mo ti kọ́ rí àbí Ó kàn ní kí n kọ́ ni.
Kọrú ẹ̀ rí.
Mo ṣe gbé bírò tí mo ṣe kọ́ nìyẹn.
Bẹ̀rẹ̀ kọ́.
Àti ìgbà yẹn náà ni ìyẹn náà ti bẹ̀rẹ̀.
Ẹ̀kan tí wá wò pé A tún lè bẹ̀rẹ̀ sí ní máa kọ àwọn eléyìí.
Tí mo máa kọ. Bẹ́ẹ̀ni.
Ìtàn tẹ́ ẹ ti kọ, tẹ́ ẹ ti kọ, tẹ́ ẹ ti kọ, ẹ lè rántí, á ti tó bí mélòó?
A ti tó mẹ́fà.
Ṣé ìtàn yìí ṣẹ̀ ń sọdowó ni tẹ bá kọ́? Ṣé àwọn èèyàn ń rà lọ́wọ́ yín àbí ẹ̀ ń bùn àwọn èèyàn?
Mo kàn kọ wọ́n kalẹ̀ ni. Mo kọ wọ́n kalẹ̀ nígbà tí mo kàn bí pé raw material pé mo kàn kọ́. Mo mọ̀ wípé lóòótọ́ o, ó ní ìwúlò o. Tí bá ní ká sọ nípa ti business, ó máa jáwó. But ẹ mọ̀ ọ̀tọ̀ ní kí o mọ̀ nǹkan ṣe, ọ̀tọ̀ ní kí o mọ̀ the business aspect.
Ah, business aspect of it.
And ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ yẹn, mo sì kéré, mo sì wà secondary school tí mo ti bẹ̀rẹ̀ nígbà yẹn. So mo kàn ṣe kọ́ kalẹ̀ ni. So recently ni mo ṣẹ̀ṣẹ̀ wá meet pẹ̀lú àwọn tí mo mọ̀ pé yes, wọ́n ṣe irú iṣẹ́ yìí.
Wọ́n lè rà.
Wọ́n lè rà or tí wọ́n, èmi wà gan tó jẹ́ pé wọ́n lè máa rà tó jẹ́ pé a lè jọ fi jọ ṣiṣẹ́ lé lórí.
Ó máa wù yín láti ṣiṣẹ́
Ẹ mọ̀, ọ̀tọ̀ ni owó náà.
Ó túmọ̀ sí pé tó bá tí ń kí ẹ wá ṣeré orí ìtàgé, ẹ ṣé nìyẹn.
Mo lè ṣe. A kàn máa ṣe, a máa ṣe practice dáadáa ni.
Àti bí ẹ ti wà ní drama group tẹ́lẹ̀.
Ẹ ṣé mọ̀, stage yàtọ̀ sí pé èèyàn ń shoot movie.
Kò sí yàtọ̀ tó pọ̀ ńbẹ.
Stage yàtọ̀.
Stage gan-an ó fẹ́ rọrùn.
Òun náà ni mo sọ pé stage yàtọ̀.
Movie tí iwájú camera ó fẹ́ rọrùn ju stage lọ.
Bẹ́ẹ̀ni. Ju stage, ah.
Bẹ́ẹ̀ ni.
Okay. Yàtọ̀ torí pé mi wà use mọ́ ti stage ṣá.
Stage yẹn ó ní, nítorí ṣe mọ̀ pé tẹ bá fẹ́ lọ ṣe stage, kò sí àǹfààní pé ó yá dúró kó tún ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. Èèyàn tí gbọdọ̀ perfect nǹkan kó mọ̀ nǹkan tó fẹ́ ṣe, kó mọ̀ lines kó ṣe.
Mọ̀ nǹkan tó fẹ́ ṣe.
But síwájú camera, bó bá kó lines jẹ, ṣe bí ẹnu kí camera stop kó tún roll ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń dẹ̀ máa bẹ́ ẹ gé papọ̀ tó máa smooth, tó máa dàbí ìgbà tó jẹ́ pé o ò ṣe àṣìṣe, wọ́n á ṣe.
Ẹ̀kan ni.
Ìdí tí mo fi sọ pé tẹ bá ti lè ṣe stage, ẹ máa lè ṣe èkejì, ẹ máa lè ṣe kejì.
Ó yẹ kí n lè ṣe yẹn náà.
Irú àwọn ìtàn tẹ ti wá kọ, tẹ ti kọ, irú àwọn ìtàn wo ni? Ṣé adventure ni? Ṣé romance ni? Ṣé
Most of them bí morals ló ń kọ́yàn. Bí title ìkan, ó ní tó bá jẹ́ ìwọ ńkọ́, if it were to be you. Ìkan dẹ̀ wà náà lifestyle. So morals ni. Ìmí wà tó ní ṣe pẹ̀lú pé gospel nínú ẹ̀. But mo kọ̀ jẹ́ kó make sure pé ó ṣe é lò ní
Cut across gbogbo èèyàn.
kò need kí èèyàn wà ní ojú kan pé èèyàn ní láti so that ó máa lè yéèyàn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ yẹn tí èèyàn fẹ́ kọ́ nínú ẹ̀ yẹn, òun ló ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín ma.
Ọlọ́run á máa gbé yín ní ọwọ́ sókè síwájú àti síwájú sí.
Àmín o. Àmín o.
Ẹ jẹ́ n padà sí ìdí iṣẹ́ ilé ìfowópamọ́. Ẹ ti mẹ́nu lé díẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ ní ààyè nígbà tá a béèrè àwọn ìdojúkọ tí ẹ̀ ń bá pàdé lẹ́nu iṣẹ́ orin, ní ẹnu iṣẹ́ ilé ìfowópamọ́ náà àti iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé méjèèjì ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé wọ́n fẹ́ má fẹ́ rival.
Rárá, rárá.
Rárá, rárá. Kí lẹ ṣe wá ń kópa? Torí mo ṣe ń wò yín gan ní orí ìjókòó yìí gan láàárọ̀ yẹn pé, ah, sister yìí sì ń ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe ń ṣe?
Bẹ́ẹ̀ni. Ní department tí mo wà ń sìn, àárọ̀ wà, alẹ́ wà. So, àyè wà tó tí mi bá, tó bá jẹ́ pé alẹ́ ni mo máa lọ ibi iṣẹ́, mo lè ṣiṣẹ́ láàárọ̀, mo lè wá ṣe nǹkan tó wù mí láàárọ̀.
Tó wù yín láàárọ̀.
Tó bá dẹ̀ jẹ́ pé àárọ̀ ni mo wà, a jẹ́ pé màá dúró dìgbà tí màá wà lálẹ́ torí tó bá wà láàárọ̀, àárọ̀ yẹn ò lè jọ pé àárọ̀ lóòótọ́. Wà á ṣe dọ̀sán.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá wọ̀ gan, wà á ṣe di ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
So bí mo ṣe máa ń ṣe síra wọn nìyẹn. Time tí n bá ti mọ̀ pé okay, mo wà níbi iṣẹ́, ibi iṣẹ́ la máa wà. Tó bá dẹ̀ ti di pé a sì níbi iṣẹ́, a máa tún ṣe iṣẹ́ kejì náà. A máa lọ síra wọn Bẹ́ẹ̀ni.
Ẹ máa máa gbé síra wọn. Ẹ máa máa yọ síra wọn. Ìjọ tí méjèèjì bá wá lù pọ̀ ńkọ́, iṣẹ́ orin wà láàárọ̀, iṣẹ́ tí báǹkì wà láàárọ̀, kí lẹ ṣe máa ṣe?
Tó bá jẹ́ pé iṣẹ́ ti báǹkì nígbà mi, torí ẹ mọ̀, àwọn department mi wà, wọn ò tó bẹ́ẹ̀, o ní láti wà ní ẹnu iṣẹ́. Ẹ̀hẹn. Ìgbà tí Ọlọ́run dẹ̀ tí jẹ́ kí n sí bẹ́ẹ̀ mọ́ ń sìn. Ó jẹ́ ká àyè ìgbà tí ààyè orin bẹ̀rẹ̀, ó jẹ́ kí ààyè eléyìí náà yọ.
Kó yọ.
Ni mo sọ wípé tó bá jẹ́ pé iṣẹ́ tó mọ̀ pé iṣẹ́ ẹ ni, kò sí ààyè, Ọlọ́run tí máa jẹ́ kó rọ̀ ẹ́ lọ́rùn. Kò sí, kò ṣe pé èèyàn ò ní ní ìdojúkọ bọ̀, ìrọ̀rùn náà sì tún máa wà níbẹ̀.
Ẹ máa ṣáà mọ bẹ́ẹ̀ ṣe máa yí mọ́ tí ẹ fi ní disappoint àwọn tó ń pè yín fún iṣẹ́ ìránṣẹ́ àti ibi iṣẹ́ papọ̀.
Kò sí ni. Bẹ́ẹ̀ni, àti iṣẹ́ ara náà. Iṣẹ́ ara tó bá dẹ̀ tí mọ̀ pé òun ṣiṣẹ́ ara dáadáa, wọ́n ti mọ̀ ẹ́ níbi iṣẹ́ pé ò kí ń ṣọ̀lẹ, kò ń ṣe pé bóyá bó ṣe ń sọ pé òun ò ní sínlé.
Léèní.
Irọ́ ni o, kò fẹ́ ṣiṣẹ́ ni. Tí ì bá ti ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá sọ fún wọn pé ẹ jọ̀ọ́, màá ṣiṣẹ́ yín àmọ́ ẹ jẹ́ kí n sáré lọ fẹ́ fún mi ní time yìí. Tó ti mọ irú èèyàn tó jẹ́.
Wọ́n á gbà. Ó dáa. Nídìí iṣẹ́ orin, ṣé wà ní àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ nítorí àsìkò wa ti sáré?
Bẹ́ẹ̀ni, mo ì tí ì parí ti àjíǹde yẹn, ṣùgbọ́n ó máa jáde.
A jáde lájíǹde.
Agbára Ọlọ́run.
Lẹ́yìn yẹn ńkọ́?
Album yẹn, a máa make sure pé a conclude gbogbo iṣẹ́ lé lórí. Tí a bá ti wá ṣe yẹn tán, a ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ti album mi. Torí a lè dúró, a máa continue iṣẹ́ náà.
Kò ṣe é dúró wò. Nínú àwọn album yín tí ẹ fẹ́ gbé jáde ní kòpẹ́kòpẹ́, ṣé ẹ̀yin wá ń rò pé ẹ fẹ́ ṣe collabo pẹ̀lú àwọn àgbà olórin kankan nínú ẹ̀?
Bẹ́ẹ̀ni, kí èèyàn lè kọ́ ẹ̀kọ́ sí. Bẹ́ẹ̀ni, kóye lè yé èèyàn sí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí àwọn bí?
Number one person ẹ ti mọ̀.
Mi tí mọ̀.
Ṣọlá.
Ṣọlá Allyson.
Bẹ́ẹ̀ni,
Ó dáa. Tattoo ni.
Tó bá ní ṣe pẹ̀lú orin ti English, bí Dunsin Oyekan.
Dunsin Oyekan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, Ọlọ́run, ìjọ́ wo lèmi náà kúrò láàárín àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dáa, ó dáa. Ọlọ́run á fún yín ṣe. Á ràn yín lọ́wọ́. Nítorí àsìkò wa ó ti sáré. Ẹ bá ń gba bóyá àwọn olórin ẹ̀mí, bóyá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ bí i tiyín báyìí náà ní àmọ̀ràn kékeré tí ẹ mú wá láti ilé fún wọn ká máa fi yẹn náà dágbére.
Àmọ̀ràn kan tí mo ní ni pé kí ká mọ iṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́. Kò kí ń ṣe iṣẹ́ kékeré. Iṣẹ́ tí ó dùn èṣù pé òun ò lè ṣe mọ́ ni. Torí ẹ ni ó ṣe ń, torí ẹ ló ṣe ń yọ àwọn olórin náà lẹ́nu ni ò kí ń jẹ́ kán, ló máa jẹ́ kó tó bá ti dé àárín kan, kọ́ ẹlòmíì deviate.
Apá bàbá jábọ́ ni.
So, ká rí gẹ́gẹ́ bí iṣẹ́. Ká rántí pé ẹni tó mọ̀ ọ́n ṣe jù nígbà kan, á padà gbá dànù ni. Ọlọ́run ò ní jẹ́ kán gbá wa dànù lórúkọ Jésù.
Àmín. Ah, ó dùn mí pé àsìkò wa ti sáré. Ọ̀rọ̀ kékeré tí ẹ fi ṣe àmọ̀ràn yìí. Bí n bá jókòó tì yín pẹ̀lú ẹ̀, wákàtí kan tá a fi ṣètò yìí kò ní tó.
Kò ní tó.
Ṣé wọ́n gbá dànù ni? Wọ́n gbá dànù, ó gbára rẹ̀ sọnù ni.
Dànù ni.
Ẹlẹ́ẹ̀kejì tí mo tún rí he mú nínú ọ̀rọ̀ ni pé ẹni sọ pé ẹni tó mọ̀ ọ́ ṣe, tó fi defeat ẹ̀ nígbà tí ẹ kọ́kọ́ Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé àwọn olórin ẹ̀mí bíi tiyín báyìí náà, báyín ni wọ́n, báyín, báyín, bá ẹ̀yin olórin ẹ̀mí ni ẹni tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ sì wá sọ pé ó dùn pípò òun ò lè ṣe iṣẹ́ yìí mọ́ àti bẹ́ẹ̀ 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 lọ.
Bẹ́ẹ̀ni. Ṣe mọ́.
Àmọ̀ràn rèé láti ọ̀dọ̀ àlejò mi, wọ́n ní gbogbo yín tẹ́ jẹ́ olórin ẹ̀mí, wọ́n ní kí ẹ ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ nítorí nǹkan kan náà ni bá òun ṣe tí ó fi di pé wọ́n lè ṣe iṣẹ́ orin ẹ̀mí mọ́. Táa fi sọ pé ìtẹ̀sí ó tó, ó tó gẹ́. Torí ẹ mo sọ pé tí a bá mú ẹnu sí, a ní parí ẹ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ rèé fún gbogbo wa pátápátá. Gbogbo àwọn olórin ẹ̀mí tí a ti rò pé a mọ orin kọ, tó sì wá jẹ́ pé ìgbéraga tí wá gbé wa wọ̀ bí ẹ̀wù. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́ ká rántí ẹni tí sister mi sọ. Ẹ̀hẹn, bá yín tó ní gbogbo talent ni o. Bó bá gbé apá kan sókè báyìí, dùrù ni. Bó bá gbé ìka kan sókè báyìí, fèrè ni. Bó bá ṣe lè, ká sì wá wo nǹkan tó gbẹ̀yìn wọn, ká tí ẹ máa fi ìyẹn náà ká máa fi wò ní gbogbo ìgbà. Sister mi, àsìkò wa ti sáré. Ẹ bá sọ gbogbo ibi tí àwọn ará ilé tí lè bá yín pàdé lórí social media house, Facebook o, Instagram o.
Ṣé o. Lórí Instagram, Ọdúnayọ̀_Ayẹni_ fún Instagram. Fún Facebook,
Ọdúnayọ̀_Ayẹni tó wà ní underscore lẹ́yìn.
underscore Bẹ́ẹ̀ni. Fún Facebook, orúkọ méjèèjì ló wà níbẹ̀. Ẹ máa rí Mary Ọláoyè, that's my maiden name. Ṣùgbọ́n in bracket ẹ máa rí Ọdúnayọ̀ Olúwabámidélé Ayẹni. Nǹkan tó wà lórí Facebook nìyẹn, Ọdúnayọ̀ Olúwabámidélé Ayẹni.
Lórí YouTube ńkọ́?
Lórí YouTube, Ọdúnayọ̀ Ayẹni.
Ọdúnayọ̀ Ayẹni. Ó dáa, gbogbo bí tẹ́lẹ̀ tí bá àlejò mi pàdé, ẹ máa ronú sí orin kan kékeré tí ẹ máa fi dágbére tán fún wa pátápátá lórí ètò yìí lénìí. Gbogbo tẹ́lẹ̀ tí bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Tẹ́yin bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá wọn sọ, tẹ fẹ́ béèrè, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, ẹ máa rí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ fún kọ́, ìyẹn ò jẹ́. Mo ti ń dágbére lórí ètò lénìí náà nìyẹn. Gbogbo ẹyọ kọ̀ọ̀kan tàbí méjì tẹ́yin náà ti rí mú láti ọ̀dọ̀ àlejò mi, ẹ jẹ́ ká fi sọ́wọ́ òsì ẹ̀ ká má fi jẹun. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí nǹkan kan tí ó kọ́ mọ̀. Tí ẹ bá fẹ́ bá wa pàdé lórí Kaftan TV Yorùbá, @KaftanTV Yorùbá náà ní gbogbo social media handles wa pátápátá. Tó bá dẹ̀ jẹ́ èmi náà lẹ fẹ́ bá sọ̀rọ̀, @Ọ̀nàbàjọ́ Ọláwálé, gbogbo social media mi pátápátá. Ó tó wá di pé màá sọ pé ra àtayọ̀ náà láti fi pàdé láàárọ̀ ọ̀la. Ó yá, ẹgbẹ́ ńlẹ̀ ohun áńgẹ́lì yẹn ká gbọ́. Tó lọ.
Ọ̀rọ̀ Olúwa ìjìnlẹ̀ ló jẹ́.
Yes kẹ́.
Ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ.
Yeah, yeah. Kò ní lọ láìṣẹ.
Ọ̀rọ̀ tó ń gbé ní lékè ni o. Ọ̀rọ̀ tó ń dání láre ni. Ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ.
Mo ní ọ̀rọ̀ Olúwa. Yeah.
Ìjìnlẹ̀ ló jẹ́.
Ìjìnlẹ̀ ló jẹ́.
Ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ tó ń gbé ní lékè ni o. Ọ̀rọ̀ tó ń dání láre ni. Ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ.
Wọ́n ní ọ̀rọ̀ tó ń tú ni sílẹ̀ ni o. Ọ̀rọ̀ tó ń ṣẹ́gun fúnni ni. Yeah.
Ọ̀rọ̀ Olúwa Kò ní lọ láìṣẹ.
bó bá ti sọ. Ó dáa, ó dáa, ẹ jẹ́ ká máa juwọ́ sáwọn ará ilé pé a tún pàdé pẹ̀lú ayọ̀ lọ́jọ́ mi. Ẹ bá ń juwọ́, sọ pé bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá ní.
Tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan